Wùmí Toríọlá lòun wọ́kọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wáyàwó, Wùmí Toríọlá tó ń ṣe fíìmù, Yorùbá actress ní Nollywood, ó ti advertise ara ẹ̀ pé òun wà available fún marriage o. Ẹni tó bá jẹ́ single father, tó jẹ́ widower, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé òun ṣetán o, òun ṣetán láti jẹ́ second wife àbí third wife pàápàá, anyone tó bá ṣáà ti wà available. Wùmí ní ìbáà jẹ́ pé single father ni ẹni yẹn, ìbáà jẹ́ pé bóyá ìyàwó ẹ̀ ti ṣaláìsí, ìbáà jẹ́ married man pàápàá, ó lóun ṣetán. So gbogbo ẹ̀yin obìnrin, ẹ yá dọkọ yín mú o, nítorí pé Wùmí Toríọlá desperate lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ nínú fọ́nrán tí mo ṣe máa mú wá fún yín. Wùmí jẹ́ single mother, ó dẹ̀ sọ̀rọ̀ jáde lórí ìfọ̀rọ̀wérọ̀ kan nígbà tí ó wà pẹ̀lú Debbie Shokoya lórí program ẹ̀. Wùmí tó jẹ́ single mother yìí ṣàlàyé, ó ní ìgbà tóun bímọ lòye ṣẹ̀ wá yí òun dáadáa, lòun ṣẹ̀ṣẹ̀ wá rí life from another perspective wípé nípa marriage. Bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa rò pé ah, òun ò lè fẹ́ single father, nǹkan nǹkan báyìí, àmọ́ nísìnyí tóun náà ti wá di single mother, ó ti mọ bó ṣe ń rí, ló ṣe sọ pé ah, òun wà available o, bóyá a rí single father tó wà interested nínú òun. Ó ṣàlàyé pé òun rò pé òun lè resolve nǹkan tó ṣẹlẹ̀ láàárín òun àtọ, nítorí at least ó ti marry tẹ́lẹ̀, so ó nǹkan kan ló ṣẹlẹ̀ láàárín òun àti ọkọ ẹ̀. Ó dẹ̀ ṣàlàyé, ó ní ìyẹn máa ń sọ pé òun lòun popular, nǹkan nǹkan báyẹn. So pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, ohun tó jọ ní pé ọkọ ẹ̀ ó ní inferiority complex, and that is a serious issue fún every marriage. Ọkùnrin tó bá máa fẹ́ obìnrin tó popular, ó gbọ́dọ̀ múra ìsídà kó ní extra patience, kó ní maturity. Tó bá ti mọ̀ pé òun ò lè láwọn nǹkan yẹn, kó gbàgbé nípa ẹ̀, kò nídìí pé wọ́n fẹ́ra wọn sílé. Màá mú fọ́nrán níbi tí ó ti sọ̀rọ̀ jáde. Ó ní lẹ́yìn ìgbà tóun wá fi ọkọ òun lẹ̀ lòun channel gbogbo energy òun sínú acting, nígbà tóun realize pé ó dà pé ọ̀rọ̀ àwọn méjèèjì, ọ̀rọ̀ wọn ò lè wọ̀ mọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ohun tí Wùnmí Toríọlá sọ nínú fọ́nrán yìí, kẹ́yìn náà kẹ́ wá fòye gbé, kẹ́ wá drop comment yín.
No, now I'm after one. If I see after one like me too, it's fair.
You
If I see their blessed memory, widow, it will go. At that point, I'll be widower.
TikTok.
And if I see someone that maybe the wife who is just ẹlẹ́mìí gbígbóná, he wants me to come and train the wife.
Ẹ now, nǹkan tá à ń sọ ni pé ó jẹ́yàn tó máa ní agbájá pẹ̀lú ohun tó sọ yìí pé òun ready láti train ìyàwó tó bá jẹ́ pé ẹlẹ́mìí gbígbóná ni.
ẹ máa ṣe jẹ́jẹ́.
Ẹ jẹ́ ká wá wò ó pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí òun àti ọkọ ẹ̀ tán fẹ́ra wọn lẹ̀, nítorí gẹ́gẹ́ bí report agbóngbà yẹn, wọ́n accuse ẹ̀, ọkọ ẹ̀ accuse ẹ̀ pé ó na ìyá òun.
Because I don't know.
Bóyá irọ́ ni o, bóyá òótọ́ ni, nǹkan tó fi mú ọkùnrin tó fi lè sọ orú nǹkan báyẹn, ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ jẹ́ máa gbọ́ ohun tó ń sọ lọ.
Àárín wọn, where are they? Because the kind of mindset you have, you are supposed to marry the rich. The rich gan ti níyàwó, ti lọ́mọ.
Kò wá yẹ kó yà yín lẹ́nu o pé Toríọlá ò sí nílé ọkọ ẹ̀, nítorí pé tẹ bá wò náà ṣàṣà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn actors and actresses yẹn tí ò fẹ́ ní issue ẹ̀, bóyá díẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀rọ̀ marriage ó máa ń ní issue pẹ̀lú wọn, máa ń ní marital problem. Bóyá ká bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn roles tó ń play. Ẹlòmíì tán bá gba mú lórí bẹ́ẹ̀dì nínú fíìmù tó ń ṣe báyìí, ah, ibi tọ́kọ ẹ̀ bá wà tó bá ti ń wo fíìmù yẹn, ara ẹ̀ gan ò lè balẹ̀, nítorí ọkùnrin wo lára ẹ̀ máa gbà á kán máa rún ìyàwó ẹ̀ nínú fíìmù? Ìbá tiẹ̀ jẹ́ pé wọn ò ṣe gangan, tó jẹ́ pé gbogbo bọ́n ṣe ń fẹnu kóra wọn lẹ́nu, bọ́n ṣe ń gbára wọn sọ́tún sósì, ẹ kò sọ́kùnrin tára ẹ̀ máa gbarú ẹ̀. Ẹ ká wá tiẹ̀ mú yẹn kúrò wípé ọkùnrin yẹn ní sùúrù, wípé ó wà patient àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ni ọ̀rọ̀ ṣe máa ń rí nílé, pàápàá tí obìnrin yẹn bá jẹ́ ẹni tó ti popular, tí ọkùnrin yẹn ò bá popular tó, tí ò dẹ̀ ní sùúrù, bóyá kò tún wá lówó tó? Ìyẹn is another issue, because Wùmí Toríọlá sọ nǹkan kan, ó ní ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń sọ pé àwọn ń fẹ́ olówó, àwọn ṣe, ó ní rich man náà dà, ó ní rich man tó ti níyàwó, tó ti lọ́kọ, pé àwọn èèyàn kan máa ń ní impression pé àwọn ń fẹ́ olówó, àwọn ń fẹ́ nítorí pé àwọn ti jẹ́ celebrity. Àmọ́ ibi tí mò ń lọ gangan ni pé bọ́n bá ní ọkùnrin, bóyá ẹni tó wá fẹ́ yẹn, ẹni yẹn ò kò lówó tó wọn àbí kò popular tó wọn, kò lè sí ní kí issue máa wà, pàápàá tóbìnrin yẹn bá jẹ́ èèyàn kan tí ò ní ìtẹríba. Bẹ́ẹ̀ ni, Tó bá jẹ́ ọmọ tá a bí nílé rere ni, tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà ni, ó di dandan kí wàhálà wà. Another issue ni pé obìnrin mi ò ṣetán láti wà lábẹ́ ọkùnrin kankan, bó tilẹ̀ wù kó kéré mọ́. Bẹ́ẹ̀ ni, obìnrin mi gan ò fẹ́ control ẹ. Bóyá oyún ló jẹ́ kóun àti ọkùnrin yẹn fẹ́ra ẹ ni wọ́n ṣe sọ, àbí bóyá ń wò pé kí àwọn mate òun, àwọn colleagues òun kọ́ máa sọ pé òun ò sí nílé ọkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ọ̀rọ̀ pé obìnrin ò sí nílé ọkọ yìí, àbí bí arábìnrin yìí ṣe ń wá ẹni tó máa fẹ́ yìí, tó ń wọ́kọ lójú méjèèjì, nítorí pẹ̀lú nǹkan tó sọ yìí, ó hàn dájúdájú pé ó ń wá ọkùnrin, ó ń wá ọkọ, ó wá ọkọ tó máa gbé sílé. Ìbá àti ẹ̀ tí ìbá àti níyàwó sílé, ó ṣetán láti jẹ́ second. Àwọn Wùmí Toríọlá tí mò ń wò yìí, bó tiẹ̀ jẹ́ pé tá a máa fi bó ṣe ń ṣe fíìmù, tó bá jẹ́ pé òun la fẹ́ fi dájọ́, bó bá jẹ́ second wife àbí ó jẹ́ third wife, àfi káwọn first wife àti second wife máa múra o. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé òun ni ìyàwó. Àmọ́ ìgbà míì wà, ẹ kò ń ṣe bọ́n ṣe rí nínú fíìmù náà náà ṣe rí lójú ayé, àmọ́ díẹ̀díẹ̀ nínú ìwà wọn náà máa ń fara hàn ní inú fíìmù. Nǹkan tó jọun la fi ń wé wọn. Òun ló fà á tó fi jẹ́ pé ẹni tó bá jọ pásítọ̀ ńgbà míì, pásítọ̀ náà máa fi ṣe. Ẹni tó bá burú, ẹni tó burú náà máa fi ṣe. Ẹ á mọ ohun tí ọkọ ẹ̀ ní láti sọ sọ́rọ̀ yìí, àmọ́ ní èrò tiyín, kí lẹ̀yin rò? Kí lẹ̀yin rò nípa ohun tó sọ yìí? Nípa ohun tó sọ nípa ọkọ ẹ̀ pé ọkọ ẹ̀ máa ń sọ pé òun nìkan lòun ní fíìmù, lòun popular, ìgbà kan àwo kan, which means that ọkọ yẹn ní inferiority complex. Kí ni èrò tiyín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. This is Crossblog XTV.